Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ẹ, ó tútù wá dójú ẹ̀ báyìí. Ara nǹkan tá à ń sọ rèé, ara nǹkan tá à ń sọ rèé. A ní kí gbogbo wa ká pawọ́pọ̀, ká gba orílẹ̀-èdè Yorùbá. Àwọn kan máa ní pé kò kan àwọn. Lọ́wọ́ yìí, àwọn títí àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, wọ́n tún ti jáde o. Bàbá tẹ́ ń rí, bàbá yìí sun ẹkún, ó pariwo síta pé ìjínigbé yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, pé lẹ́nu àná alánà yìí, wọ́n jí àwọn ọmọ wọn bíi mẹ́rin ni wọ́n jí gbé. Yàtọ̀ sáwọn tó ti jí gbé sí sẹ́yìn bíi ọ̀sẹ̀ bíi 2 sọ́hun, táwọn dẹ̀ ti san owó. Nǹkan, in fact, nǹkan tó tún wá ba gbogbo ẹ̀ jẹ́ pabambarì ibẹ̀ ni wípé àwọn agbésùmọ̀mí yìí, ó mà ṣe o. Táwọn agbésùmọ̀mí tí wọ́n ti jí àwọn èèyàn gbé nílùú yẹn, gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣàlàyé, Kwara South ni o. Gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe ṣàlàyé, ó ní tí wọ́n bá ti jí àwọn èèyàn gbé, wọ́n máa wá pókè o, ẹ sanwó báyìí báyìí. Bàbá làwọn ti san 20 million o, àti 20 million àtàwọn tó ń jí gbé, kò sí kankan tí àwọn rí o. Kò sí kankan tán rí. Wọ́n làwọn dẹ̀ ti pe gómìnà ìpínlẹ̀ Kwara, bàbá gan, bàbá kan etí ikún ni o. Gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe sọ pé ó ti sú àwọn, ìjọba gan ò ṣetán àti ran àwọn lọ́wọ́. Ṣẹ̀bẹ́ yín náà ti rí nǹkan tá à ń sọ. Tí gbogbo yín tẹ́ ẹ bá ti lè ranra yín lọ́wọ́, àwọn kan tẹ́ ń parọ́ pé ẹ ṣèbí wọ́n ti àwọn Fúlàní náà ni ẹ̀ ń tẹ̀lé, àwọn Fúlàní lẹ́ ń support. Ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa save ara yín o. Nígbà tó lóye Sunday Igboho ń pariwo, ẹ ṣe bẹ́ẹ̀ yín, ẹ ṣe bíi pé kò tí ẹ kán ẹ̀yin, ẹ yára yín sọ́tọ̀, àti ẹ̀ wá mọ̀ bóyá North ni tiyín o àbí South West. Àwọn lè gan dó Yorùbá ní gbogbo yín sọ. Àwa náà mọ̀ bọ́n yẹn kó yín lẹ́rú, ṣùgbọ́n at the end of the day, ṣé ẹ̀yin ṣé ẹ support olóyè Sunday Igboho ṣá? Àbí gbogbo ìgbà tó lóyè Sunday Igboho ń pariwo, mélòó nínú yín ló jáde tán tó ní pé nǹkan tó lóyè Sunday Igboho yìí ń sọ tòótọ́ ni o? Ó ti wá kan gbogbo yín báyìí. Ara nǹkan tá à ń sọ rèé o. Ó ti wá kan everybody nsìn. Everybody don dey chop breakfast. Bàbá yìí pariwo síta pé nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa. Àwọn kan ní comment section wọ́n ń pariwo pé ṣé ẹ̀yin ò lè jà fúnra yín ni? Ẹ ṣèbí ẹ̀yin ṣe Yorùbá. Ó mà ṣe o. Yorùbá làwọn arábí ń sọ. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti wá dójú ẹ̀. Tá a bá ń pariwo pé ẹ má dúró de ìjọba, nítorí ìjọba gan ò rí tí yín rò. Ìjọba, àwọn ìjọba pàápàá fúnra lára wọn gan, wọ́n need the help. Àbí ṣé kò ń ṣe àwọn ìjọba tí wọ́n lọ negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n tiẹ̀ tí ì rìn láti bẹ̀ dé iwájú gan, wọ́n tuntun àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ negotiate pẹ̀lú, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé. Àbí ara nǹkan tá à ń sọ kọ́ yẹn? Àní ẹ kan sára sólóyè Sunday Igboho. Ẹni ẹlẹ́ni, ó ti rí bó ṣe ń lọ pé a lè continue báyìí, pé tá bá dákẹ́ páwọn ará bí wọ́n máa jẹ gbogbo ìlú run. Ṣùgbọ́n náà là ń rí. Táwa kan bá ń pariwo pé ọpẹ́lọpẹ́ olóyè Sunday Igboho tí Elédùmarè lò, àwọn kan máa ní entertainer lásán lásán wo nìyẹn. Ẹ gbàgbé. Gbogbo àwọn tí wọ́n ń pariwo pé entertainer lásán lásán, ó ti wá, ó ti kàn wọ́n báyìí o. Ó ti kàn wọ́n o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sunkún síta o. Wọ́n ní pé wọ́n ń jí àwọn gbé o. Pé kí ìjọba ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní àtìgbà táwọn dẹ̀ ti ń pariwo pé kí ìjọba jáde wá ràn wọ́n lọ́wọ́, pé ìjọba ò máa jáde. Ìjọba ò wá kankan, ìjọba ò máa rí tí wọ́n ro. Ṣèbí ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Wọ́n ní ìjọba ò rí táwọn rò. Kí wá ni a fẹ́ ṣe báyìí? Ariwo tí wọ́n ń pa pé torí Ọlọ́run, pé kí ìjọba kó jáde kó wá ran àwọn lọ́wọ́. Ṣé ẹ̀ ń gbọ́? Èèyàn kan ti pariwo síta pé ẹ pé àwọn ará Ìlọrin kí wọ́n wá ràn yín lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Kwara, kí ló ń ṣẹlẹ̀? Àwa náà mọ̀ pé ẹ ti gbìyànjú, ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí ò yẹ kán ju ìjọba lọ. Ó ti pẹ́ tá ti máa ń gbọ́ pé èèyàn ò lè bá ìjọba jà, ṣùgbọ́n táwọn agbésùnmọ̀mí táwa ń rí, àwọn lè tún yàtọ̀.
Ayé àtijọ́ lè máa ní pé èèyàn ò lè bá ìjọba jà, àwọn agbésùnmọ̀mí wọ́n ju ìjọba lọ o. Lórí bí wọ́n ṣe ń bá lọ yìí, because kò wá yé wa mọ́. Tẹkàndé ń jí àwọn èèyàn gbé lọ́tùn, ẹ tún máa ní kó dáa, ẹ mú kán mówó wá kẹ́ fi fi wọ́n lẹ̀. At the end of the day, pẹ̀lú owó, pẹ̀lú gbogbo ẹ̀, ẹ tún máa jí wọn gbé ni. Ah, ó lágbára. Pẹ̀lú owó, pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n á tún ní pé okay o, wọ́n tún ní fáwọn èèyàn wọn lẹ̀. Láìpẹ́ là ń rí àwọn fídíò kan tí wọ́n na àwọn ọmọ oní POS tó ń jí gbé ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara yìí náà ni o. Àwọn ọmọ tó ń ṣe POS, wọ́n jí wọn gbé, wọ́n kó wọn lọ inú igbó. Wọ́n ní kán lọ mú ₦50 million wá. Wọ́n ní kán lọ mú ₦50 million wá. Lẹ́yìn tí wọ́n gba gbogbo owó POS tó fi ń ṣe business, ẹ tún kó wọn wọnú igbó. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní na àwọn ọmọ ọlọ́mọ. Ní ìlú Ìlọrin náà ló ti ṣẹlẹ̀, ní ìpínlẹ̀ Kwara yìí náà ló ti ṣẹlẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní na àwọn ọmọ ọlọ́mọ, wọ́n nà wọ́n, nà wọ́n títí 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 pé kán lọ gbé 50 million wá. Àwọn yẹn dẹ̀ pélé àwọn wo lọ́n, àwọn tó yẹ pé àwọn tẹ́ jí gbé gan, àwọn ni breadwinner lé. Àbẹ́ ẹ̀ rí kan bí àwọn tó ń jí gbé, àwọn yẹn gangan ni breadwinner. Ara nǹkan táwa ń sọ rèé. Kí gbogbo wa kí ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. 2027 27 òun ló ń bọ̀ yìí tí gbogbo wa ń pariwo pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde tán, ẹ jáde kí ẹ gbára yín, nítorí pé àwọn ará bí wọ́n tẹ̀ tí ń fohùn lẹ̀ pé kò ní rọgbọ. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé àwọn àti àwọn ẹbí wọn ni kò ní rọgbọ fún 2027 tí gbogbo wọn ń jà fún pé àwọn máa ba everywhere jẹ́, àwọn máa dalẹ̀ rú, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé Elédùmarè ju gbogbo wọn lọ. Wọ́n ní pé àwọn sanwó fún àwọn agbésùnmọ̀mí yìí kí táwọn máa ti fún wọn pé in fact the last money, oye táwọn san last was ₦20 million. At the end of the day, wọn ò máa release àwọn èèyàn wọn. So èèyàn kan ti fún wọn ní advice pé ẹ má máa kówó fún wọn mọ́, pé the more tẹ́ ń kówó fún wọn, the more ni wọ́n ń fi owó yẹn wọ́n fi ń ra irinṣẹ́. Now ẹ̀yin tẹ́ ní kán máa kówó fún wọn, ẹ kí wàá lẹ fẹ́ kán ṣe? Ah, kó máa ṣe o. Ẹ gbé tí wàá dójú ẹ̀ báyìí, because tí ẹ bá fún wọn lówó yẹn, wọ́n máa pa àwọn èèyàn yìí. Now ẹ tún fún wọn lówó yẹn, ẹ rí àwọn èèyàn yẹn bóyá wọ́n ti yìí wà live. So ti wá yí everybody ń sìn. Àwọn èèyàn gan pàápàá tẹ́ ti torí ẹ̀ sanwó, ẹ rí wọn. Owó tí ò sí, ẹ make sure pé ẹ wá ₦20 million nínú regime tá à ń sọ̀rọ̀ ẹ̀. Ṣẹ́yìn náà ríṣẹ́ nínú regime tá à ń sọ̀rọ̀ ẹ̀, kéèyàn tún sanwó kọ́ má rí àwọn èèyàn ẹ̀ náà. Wọ́n ti ní pé kẹ́ má kówó fún wọn mọ́, so kí wọ́n fẹ́ kí àwọn èèyàn ṣe báyìí? Ìdí rèé tá a fi ń pariwo wípé ẹ má sùn. Ìwọ Yorùbá, èdè Yorùbá ní gbogbo wọn ń sọ yìí o. A mọ̀ pé ìpínlẹ̀ Kwara lẹ wà, àwọn ọmọ Ìlọrin ni yín. A mọ bó ṣe lọ, báwọn Fúlàní bí wọ́n ṣe wọlé, tí wọ́n ṣe fẹ́ sọbẹ̀ yẹn, tán ṣe sọbẹ̀ yẹn. In fact, wọ́n sọ ìlú yẹn, wọ́n sọ di tiwọn. Ṣùgbọ́n ìyẹn wá ní pé àwọn ọmọ Yorùbá tán wà ń bẹ̀, ká wá sọ pé a mọ̀ wọ́n. Ó mà ṣe o. Ìdí rèé, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ń gbọ́ tí Olóyè Sunday Igboho bá wọlé, torí tí yín lóye ń jà gbogbo ìjà tó ń jà yìí, ṣùgbọ́n ẹ support Olóyè Sunday Igboho. Ó ti wá dójú ẹ̀ báyìí. Èèyàn kan tẹ́ ní pé ṣèbí family member yín ni àwọn tó ń jí yín gbé, ẹ lọ sort ara yín. Ó ti wá dójú ẹ̀ báyìí. Wọ́n ní kẹ́ ẹ lọ sort ara yín. Àfi kí Elédùmarè gbà wá nìkan ni. Kwara South resident block road after mass kidnapping. Àwọn ni ẹ̀ ń rí. Ó mà ṣe o. Àfi kí Elédùmarè gbà wá. Oòduà Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní jù báyìí lọ lórí ilé. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ́ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámàbọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.